Allah. Ẹ wà ládùúgbò wa. Tọ́ ah, oya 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 oya, ìbẹ́ńlẹ̀ fa ìbẹ́ńlẹ̀, ẹ mọ̀ bọ̀ wá, ẹ mọ̀ bọ̀ wá, ẹ mọ̀ bọ̀ wá. Alhamdulilah. Náà náà Allah.
Ìyá ọkọ mi, ṣé ẹ máa jẹun tán kí n tó gist yín ni, àbí kí n gist yín nísìnyí nípa umra tí mo lọ ń jẹta?
Umura ìjẹta?
Bẹ́ẹ̀ni. Mo lọ umra níjẹta.
Ẹ̀gbọ́n mi, ṣé umura mi ti wà ládùúgbò yìí ni àbí umura kan náà tá a jọ mọ̀?
Ah, ah.
Ó ṣe sọ́ọ̀kì rẹ náà ló.
Umra kan náà ni o, ìyá ọkọ mi. Mo lọ, mo sáré lọ, mo dẹ̀ sáré dé ni. Ṣé ẹ rán Aláàjì bọ́ ṣe wà yẹn? Wọ́n wà very forgetful. Wọ́n máa ń gbàgbé nǹkan. Aláàjì, ẹ ti gbàgbé pé mo lọ umra ń jẹta ni.
Allah, bẹ́ẹ̀ ẹ lọ.
Mo lọ náà.
Ẹ lọ.
Akbar.
Ṣé kí n gist yín sí? Ẹ mú nǹkan. Eléyìí tó tiẹ̀ wá jẹ́ bàbá bari ẹni. Nígbà tá a wà ní umra, tí a wá ń ṣe tawaf, ẹ wọ́n bá ṣe máa ń tawaf tá a máa máa round Kaaba yẹn. Bá ṣe bẹ̀rẹ̀ sí tawaf náà, wọ́n ṣe tawaf, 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 tawaf. Ó ṣàrí pé commotion ń ṣẹlẹ̀. Wọ́n ń guide èèyàn kan wọlé. Wọ́n pé kí ló ṣẹlẹ̀, ta ló ń bọ̀, kí ló nǹkan tó ṣẹlẹ̀ tá a rí rí? Aṣọ ọba Saudi ni.
Allahu akbar.
Mi ṣeré o. Bí ọba Saudi ṣe fi ojú kàn mí báyìí, wọ́n kàn pariwo ní Alhaja Ramat.
Ya Rasulullahi kusbi yadika Allah.
Inú wọn dùn láti rí mi. Tí wọ́n so mọ́ mi báyìí, omi kò bẹ̀rẹ̀ sí ní jábọ́ lójú wọn.
Ìyẹn lójú ọba Saudi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bú sẹ́kún.
Wọ́n bú sẹ́kún.
Subhanallah.
Inú wọn dùn láti rí mi ní.
Allah.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn èèyàn wá ń kí mi, wọ́n wò pé ah ah, Alhaja Ramat, Ọlọ́run máa nífẹ̀ẹ́ o, Ọlọ́run máa kẹ́ ẹ o, ìwọ lọ́lọ́run ṣoore tó tó báyìí fún. Mo ní ah, èmi ni Olúwa ṣeun. Ah, alhamdulilayi. Ṣé rí nǹkan tó yà mí lẹ́nu jù ni pé bí ọba Saudi ṣe ń kí mi báyìí, tí everybody rí báyìí, gbogbo wọn dẹ̀ dúró, wọ́n freeze, wọ́n kan pa ni.
Allah. Allah. La ilaha illallah.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ ti sunkún.
Ẹ sì bẹ̀rù Allah. Ẹ bẹ̀rù Allah. Ẹ sì bẹ̀rù ọjọ́ tẹ máa wọlé sùn. Aláìsíà.
Kò dá o, alájà, kò dá o.
Ẹ̀dẹ̀ kẹ́sì ìmúṣọ́ra pẹ̀lú àwọn fẹ́ sọ yìí. La ilaha illallah.
Aláàjì, ṣe bó máa yẹ kẹ́ máa bá mi dúpẹ́?
Mo fẹ́ dúpẹ́. Mo fẹ́ dúpẹ́.
Ẹlẹ́, ẹkún ayọ̀ ni.
Ṣé rí?
Ẹkún ayọ̀
A ní pé ọba Saudi gan tún sọ pé Alhaja Ramat, ìwọ kan Áfíríkà kan.
Subhanallah ya ma yushriku.
Bẹ́ẹ̀ nínú wọn dùn pé tí wọ́n fi lè wá sí Saudi, tí wọ́n fi gbogbo àwọn ayé máa máa wá.
Kó àgbákò
Mo lọlé, mo lọlé, mo lọlé.
Kó àgbákò yìí. Ọmọ alẹ́kùn sọ̀rọ̀. Ọ̀rẹ́ mo ní gbé yìí.
Alájà Abdullahi. Ní bàjẹ́ fún yín.
Inú mi sì dùn láti rí yín.
Inú èmi náà dùn láti rí yín.
Ìfẹ́ kan mo ti pàdé yín gbẹ̀yìn.
Mo mọ̀. Mo kàn wà àdúgbò yín ní ìtorí ó ní ohun tí mo trace wá. Àwọn ọmọ méjì kan wà tó tẹ̀ mí lọ́wọ́, ìyẹn ni mo trace. Ìgbà tí máa wá trace wá rí pé ọ̀dọ̀ yín ni mo trace ẹ̀ sí.
Ọ̀dọ̀ mi níbí.
Ọ̀dọ̀ mi ni.
Allah. Tọ́ ẹ alájà. Alájà.
Alájà Ramat.
Ẹ wá kí alájì.
Alájì.
Kò lè wá kí mi. Láàmọ̀tún ibi ló wà, ibi ló sẹ̀rù kalẹ̀ sí. Alájà Abdullahi. Ẹ ti fẹ́ wọ̀ wọlé. Èèwọ̀ kò lè wọlé tí ò yẹ kó wọlé, ó ti wọlé yìí.
Alájà.
Lámọ̀tù.
Alájì.
Lámọ̀tù. La ilaha illallah. Ìyàwó mi ni Lámọ̀tù. Ìyàwó tí mo fẹ́ ní sùn lọ́kà.
Fẹ́ máa wà fáyìí.
Ẹ́ èmi ló ṣẹ́jú sí.
Ìwo lójú orí ibú tí ń padé yìí.
Ó mọ̀ mí àbó mọ̀ mí.
Ẹ màlájì.
Ẹjọ́ ní sùúrù.
Ẹ kìyàm, ẹ kìyàm. Ó màlájì àbó màlájì.
Mo mọ̀ wọ́n, mo ti fẹ́ wọn rí tipẹ́tipẹ́.
Ẹ́
Mo mọ̀ yín rí tipẹ́.
Wò mí dáadáa o. Àbí torí mo ti kérùn bọ̀. Èmi ló mọ̀ rí tipẹ́ àbò fẹ́ mi rí. Mo fẹ́ mi rí òórùn mi rí. Mo kí mi rí mo fẹ́ gbé rí.
Fẹ́ fàlájì rí.
Àbó mọ̀ mí mọ́.
Tipẹ́tipẹ́ ni ọ̀rọ̀ tá à ń sọ yìí, mo ti fẹ́ wọn tipẹ́.
Lémi tá a jọ fẹ́ràn wa, tá a jìnra wa, tá a jọ rúnra wa. Tó ń gbowó lọ́wọ́ mi láàrin ọ̀sẹ̀ ìmọ̀ àṣìfún tó 10 million ẹ̀ wò. Kọ́kọ́rọ́ lé tí mo gbà wà lájà rèé.
Alájà.
Nígbà tó yarí tó lóun ò lè máa wọn ìyàwó gbé mọ́. Ó ní kí n gbalé fóun. Mo ìjẹta mo ti fọ ta ló ń ṣẹ́jú sí kò ní bẹ́ẹ̀ sọ fún ẹ̀wọ̀n alájà.
Alájà. Alájà.
Ìyàwó yìí ni.
Ṣé ẹ ti gbà lọ́wọ́ alájì náà lè gbà lọ́wọ́ èmi náà?
Two in one.
Project yìí bú wo ló sí.
Sálàgbà kò ní ní. Subhanallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alájà máa bọ̀ bí máa bọ̀ wájú mi lọ.
Lálà sẹ́yìn ni.
Jẹ́ kí alájí mọ̀ pé ó mọ̀ mí rí.
Lálà sẹ́yìn ni.
Owó rí, ó ti tójọ́ 3.
Ó ti gbowó lọ́wọ́ mi gan o. Láàrin ọ̀sẹ̀ yìí, á ti wà tó lẹ̀ fún mílíọ̀n. Tí n bá pè kò ní gbáko.
Subhanallahi amma yushrikuna.
Kí ló ń ṣe ẹ́?
Mo ti gba 10 million lọ́wọ́ tèmi náà lọ́sẹ̀ yìí. Ah, àsálà ìgbà kò ní o. Kì í ṣe irọ́ nìkan ló pa, ó tún ṣe sìnẹ́ lọ́wọ́.
Mi ṣe sínú, mi ṣe sínú.
Ẹ jẹ́ ká jí mọ̀ kó ń fẹ́ mi, àbí ó ṣe yàwó.
Mo ti fẹ́ yín rí, Aláàjì.
Èmi ló fẹ́ rí tó rẹ̀ sì ń gbowó lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Wọ́n ṣàánú rẹ̀.
Ẹ ṣàánú mi, iṣẹ́ ìṣù ni.
Iṣẹ́ èṣù ni.
Èmi kò mọ bí mo ṣe máa ń bára mi nínú àwọn wàhálà báyìí. Ó dá mi lójú pé iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé ni wọ́n ń ṣe mí ni, wọ́n tẹ̀lé mi láti ilé ni.
Aláàjì, ṣé kí n má parọ́ fún yín? Èmi mọ̀ kó ń parọ́, èmi ń lò bẹ́ẹ̀ ni. Owó tí mo ná lórí ẹ̀ ti pọ̀ jù, ẹ jẹ́ kí mi máa mú lọ ẹ̀.
Irú ilé ti kọjá bẹ́ẹ̀. Àwọn oró tí ń kó àgbákò rẹ̀ yẹn ní alájà yìí mọ̀ pa.
Ó ń pa dẹ̀dẹ̀ nù rọ. Ṣé ẹni bó ṣe wà yìí? Ó ń pa Sokoto nù rọ. Ó ń pa Calabar nù rọ. Kódà ó ń pa Burkina Faso. Àmọ́ èmi ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n máa mú.
Lálàsí. Aláàjì, irú nǹkan báyìí yóò yẹ yín o.
Ẹ jẹ́ máa mú nǹkan wọn lọ.
Ẹ̀yin lè má ní ìjì rẹ̀ tọ̀.
Èmi àmá ní ìjì rẹ̀ tọ̀ torí Ọlọ́run. Èmi àgbàkádà ìyàwó kẹta ni, ẹ jẹ́ máa mú lọ. Ó máa tẹ̀lé mi àbíkó tẹ̀lé mi.
Aláàjì, wọ́n tẹ̀lé mi láti ilé.
Tàwáfí, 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 tàwáfú, tàwáfú.
Ẹ jẹ́ máa mú lọ, ẹ jẹ́ máa mú lọ.
Tàwáfí. Níbo?
Kẹ́rù mi.
Ọ̀nà ni.
Ọwọ́ ẹ̀dá.
Ṣé kìí ṣe pé o fẹ́ lálàsẹ̀?
Ọwọ́ ẹ̀dá.
Tàwáfú.
Ẹ má tàwa fún.
Tàwáfú.
Ẹ má tàwa fún.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Pẹ̀lú kù ọ̀rọ̀.
A lè rà.
Aláàjì.
Ọlọ́run àdúró tì yín o.
Tàwáfú, tàwáfú. Níbo? Tàwáfú.
Shukran, jalla jalal.
Àwùsù billahi.
Allah.
Nínú ṣàìtọ́ nínú ọjọ́.
Lérí ibú lọmọ. Subhanallah, ó sì ní gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀, ó sì dúró. Ó sì bẹ̀rẹ̀ sí ṣe
Tàwáfú, tàwáfú.
Gbọ́bi tó ti sọrú rẹ̀ rí láyé.
Jíde.
Aláàjì, Aláàjì, kí ló ṣẹlẹ̀?
Irọ́.
Ẹ ní sùúrù.
Mo ṣàlàyé fún ẹ pé mo nífẹ̀ẹ́ ìwọ náà dẹ̀ mọ̀. Ah. Tí mo jàjà rí ẹ báyìí, inú mi dùn ni. Màá tọ́jú ẹ, fọkàn ara ẹ balẹ̀ ṣùgbọ́n. Wọlé, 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 wọnú mọ́tò. Lọ wọnú ọkọ̀.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe.
Hello, Jídé.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe.
Ah, adúpẹ́ o. Jídé, mo ti rí ìyàwó mi o. Ah, adúpẹ́ bẹ́ẹ̀ ni. Rámọ́ yá wọlé. Rámọ́. Jídé, mi ò rí ìyàwó mi mọ́ o. Rámọ́tù. Ẹ gbà mí. Ibi tí Rámọ́ bá. Rámọ́. Ah. Ẹ fún ní búre. Rámọ́tù dà. Rámọ́tù dà. Ẹ gbà mí. Ah, ọmọ yìí ti gbé mi ní gógó. Ó ti gbé mi ní gógó. Rámọ́tù. Ẹ fún ní búrere o. Rámọ́tù láyì. Ah, kò ní dá fúnra mọ́. Rámọ́ fẹ́ jẹ́ mi gbé.
Ìyàwó Onírọ́ tó ń fi ránṣẹ́ fàárí kò ráyè ẹ lóde o.
Kí n pàlájì ni.
Bí rọ́bà lọ ló.
Ẹ ẹ Ọlọ́run, mo dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Ah!
Ẹ mọ̀ mí ni níbo? Tàtú nìyí.
Ọ̀ ò lè dá mi màmá àwa tó ti gba nǹkan lọ́wọ́ ẹ pọ̀ apọ̀ apọ̀ ò lè dá mi mọ́ ọmọ mi.
Mi ò mọ̀ yín.
Ọmọ bàlá gold.
Ẹ ṣé gan ni. Ramat lorúkọ mi látọ̀dọ̀ àwọn Dérayọ̀.
Oh, Dérayọ̀ kan náà.
Bẹ́ẹ̀ ni.
Àjẹpọ̀ ló fún yín nọ́mbà mi nìyẹn.
Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, nǹkan ló fún mi nọ́mbà yín o. Mo mú nọ́mbà yín lórí fóònù ẹ̀ ni, torí mo mọ̀ pọ́dọ̀ yín ni wọ́n ti máa ń ra gold.
Yóò ń ṣe wàhálà, kò sí problem. Báwo ni mo ṣe wá lè help yín báyìí?
Ọ̀rọ̀ gold náà ni mo bá wá.
Ẹ̀hẹ́n. Ok, èwo lẹ fẹ́ ń bẹ̀? 18 karat wà, 21 karat wà, tó bá ṣe fẹ́ sí iṣẹ́ táwa ń ṣe náà nìyà níṣẹ́ mi tá à ń ṣe.
Ah, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò wá ra gold. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ rent ẹ̀ ni, nítorí gbogbo eléyìí tẹ́ rí lọ́rùn mi àti gbogbo ara mi yìí, epo ni, òun ṣe original. Mo dẹ̀ fẹ́ upgrade, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní lòróró. Ó yé yín náà.
CR7 nìyẹn. Kò lè yé yẹn, má worry. That's not a problem. But to be sincere, mi ò Ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rí bọ̀.
Ẹ wo, mo máa compensate yín dáadáa o. Mo máa ṣọmọ dáadáa, mo máa ṣọmọlúwàbí fún yín.
Ó túmọ̀ sí pé a lè máa tẹ́ní lẹ́sùn nìyẹn. Ẹ́ a bá dẹ̀ fẹ́ gbá bọ̀, a lè máa gbá lórí field tó nífò.
Ẹ wo, ẹ kúrò ń bẹ̀. Èmi ò ń ṣọmọ àgbékọ́rùn lọ sóko o. Ah, iṣẹ́ tèmi pọ̀ ju iṣẹ́ tẹ́ lè gbé lọ. Ṣe rí dream mi, ó dàbí drip fẹ́ni tó ní typhoid. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ fall sí category yẹn, kẹ́ má lọ gba sick bed.
Ẹ bọ́lẹ̀ ń bẹ jàre, kí ló ń ṣe yín gan? Ẹ mélòó mélòó ètè táwa ti jẹ? Àti jẹ tèèyàn dúdú, àti jẹ tèèyàn pupa. Kódà mo ti jètè màálù, ẹran kékeré ò ká mi lẹ́nu mọ́.
Ẹ wo, ẹ jẹ́ ká kúrò ń bẹ̀. Àkámọ́ kì í ṣọmọ àká. Let's go straight into business.
Ẹ a jẹ́ pé a tún máa tún ìrìn wa rìn lẹ́ẹ̀kan nìyẹn, torí pé ìgbà tí mò ń bọ̀, mi ò kó gold wá.
Ah.
Mi kàn rò bóyá ẹ kàn ní pé ká ríra ká dẹ̀ bọ̀, ìgbà tó ti rí bó ṣe rí, there's no problem, a máa tún rìn àjò wa rìn.
Ẹ̀yin ò ń ṣe wàhálà. A máa tún meeting ṣe, kò sí wàhálà ń bẹ̀.
And I'm sorry for not having two cups here.
No, it's okay.
Mi ò mọ̀ pé o máa plan fún.
Kò sí ṣòro.
You look so beautiful, by the way.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn 18 karat tí mo sọ lélẹ̀. Bọ̀ méjèèjì 21 21. Ilé náà.
Ah, ilé inú fine.
Ilé náà wà òkè.
Jáde pé ní tí mo tẹ̀ like àwọn earring ńláńlá. Ah, gbogbo ẹ̀ ló fine. Gbogbo ẹ̀ ń ṣe mí kámi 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 báyìí ni. Mi ìtẹ̀mí lè tí mo fẹ́ mú.
Ilé wa lélẹ̀ wà, wọ́n ti ń débẹ̀ rárá bó ṣe wà yìí, ó lọ fà gan. Tóun ò bá yọ, mi kì í gbé jáde.
Ah, ṣé tọrùn náà lélẹ́yìí?
Bẹ́ẹ̀ ni.
Wow. Ẹ máa wo eléyìí o. This is beautiful.
Yeah, it's so fine.
Ah, mo like eléyìí o. Ṣé o ní tetí náà?
Àwọn onínà ó wà ń bẹ̀.
Ah. Wow. Ah, eléyìí ni mo fẹ́ o. Eléyìí ni mo fẹ́ o.
Kò sí wàhálà. Ìtẹ́ bá ti mú bẹ̀ náà ni.
Ah, ah, ó fine gan ni o.
Ẹ nílé ilé wà òkè. Ilé wà òkè.
Ah, irọ́, eléyìí ni mo like. Ẹ wo ilé, ẹ wo colour ẹ rí ni. Tí bá lò lásán, ó máa jáde tán lára mi ni o.
Ó fine gan, ó fine gan.
Ah, ẹ wo. Ah, ọmọ tán, ó dúró lára mi gidi ni.
Bọ̀ ìtẹ́ mú yẹn, ah, ó lọ fà gan because normal normal tí mo bá fẹ́ tà, mi ò lè gbà dín 20 meter, mi ní parọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ rent ẹ̀ fún mi kí n fún yín 200,000.
No, mama, kò lè lọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ san 500K.
Ha! 500K, ibo mo ti fẹ́ rí? 3 days lásán mo fẹ́ fi rent kìíní, má dá padà.
Because mo ìwà egun ẹ̀rù gan ń bà mí. Ẹ mọ̀ pé èèyàn burúkú ti bèèyàn rere jẹ́. Ẹ mo sọ fún yín jọ́ sínsìn kí mi àti yín ká jọ wà ká mẹ́rù lẹ̀. So that tí má ti ń fún yín, màá mọ̀ pé òkè. Mi náà jèrè nǹkan kan, ìyàwó mi náà mò ń fún.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ ẹrù lẹ̀, ẹ fọ̀rọ̀ ẹrù lẹ̀. Mo tún sọ fún yín bó ṣe ń lọ. Ẹ máa gbádùn mi o. Ọlọ́run, ẹ ṣì máa jèrè mi. Honestly.
200K tẹ́ fẹ́ fi lẹ̀ yẹn, no wàhálà, but tẹ́ bá sì lè ṣe tìbí yẹn náà, ó máa tún bí yẹn máa fi lè.
Ẹ gbàgbé tibí, ẹ gbàgbé tibí, ẹ fún mi. Ah, 200,000 fún rent fọjọ́ 3. Ó sì wà okay.
Ẹ ṣe wá nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹjọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín o. Mo fàṣíwájú ẹ̀dá bẹ̀ yín o. Dílà lèmi náà. Mo fi wà yín bí ẹ̀ èmi náà ń gbà, mo fi ń fún yín. Torí bóyá wà yín sìn, ẹ mọ̀ pé kò ní dáa kí mi náà tún lọ lose ọ̀nà méjì. Mo fọlọ́run bá bẹ̀ yín.
Ọmọ dáadáa ni.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́sìn bá mi o.
Gbẹ̀sìn ò lè bá yín.
Ẹ jọ̀ọ́ nítorí
Ah, láyé láyé. Ẹ fún mi.
Ẹ ní sùúrù, ah, mọ̀, ẹ jọ̀ọ́, ẹ má dojú tì mí.
Mi ní dójú sí yẹn, má worry.
Ìyá, ẹ sáré sowó yẹn sáza mi.
Ìyá, wọn send ẹ̀ sí yín báyìí.
Ọmọ má jẹ́ kí tèmi ó ta báyìí. Ọmọ má ba tèmi jẹ́, ọmọ yóò gbé kọ̀. Ilé yóò gbé kọ̀. Kò gbé kọ̀. Ah, torí Ọlọ́run. Torí Ọlọ́run, mo rẹ̀ dábọ̀ gbogbo eléyìí. Ẹ mú tẹ́ láti avoid gbogbo eléyìí. Ah, kí ni ní padà sí Ìlọrin báyìí? Ah, ah, Ramati jọ gbé kọ̀ mi. Tó bá gbé kọ̀ mi ló lè pè mí. Jọ. Yàn ẹ̀yin lẹ́yìn kí n ta kí n gba gbé ó ṣe lògùn fún mi nìkan kò yé mi. Ẹ́ olùmọ ó ti lògùn fún mi ní sẹ́ẹ̀, ó ti lògùn fún mi ní sẹ́ẹ̀, ó ti lo, mo ti gọ́ra mi ní sẹ́ẹ̀. Ah! Kò gbé kọ̀ mi, kò gbé kọ̀ mi, eléyìí ò dáa. Ṣàánú mi, ìyá mi, jọ̀ọ́ gbé gbé torí Ọlọ́run. Ah! Ah, tèmi ti bá.
Ìwọ Ọlọ́run,
Ẹ ya, jọjọjọjọ, má jò pẹ́ jọ, góòdì mi dà, góòdì mi dà. Wọ́ báràkì ò jìnnà sí bíbí o, báràkì ò jìnnà sí bíbí o. Èmi ò lọ pè wọ́n wá o, torí mo mọ̀ pé bá ń fọ́ kàn yín nísìn ẹni wọn nu obìnrin mi ò àjọ tuntun ọlọ́pàá lọ yanjú ẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ó dà, ẹ lò ní góòdì yín gbà yẹn?
20 million, bó ti di 24 million báyìí, ó jẹ́ àmọ́ tó ṣẹlẹ̀. Má wọrí á san 20 million tó bá dé náà torí ọlọ́ bá ń san, bá ń san, bá ń tẹ, bá ń tẹ.
20 million, 24 million.
Bá ń tẹ.
Mo ti fẹ́ rí mi ò plan pé mo fẹ́.
Ìgbé góòdì mi wá, kò sí wàhálà, kì í pẹ́ jù. Ohun tó sọ mí dà, ó ti sọ mí dà arìnlẹ̀ owó ẹwẹ́ ẹwẹ́ tó yọ ọdún.
Èmi náà wá yín, èmi náà wá yín.
Ó wá mi wèrè, bá ń gbé owó mi.
Ẹ yẹ ní sùúrù, ẹ má pariwo, ah, ẹ má pariwo, ẹ ní sùúrù. Má sanwó yín, ẹ ní sùúrù.
Má bá ń tẹ. Ah, lọ́wọ́n ọlọ́pàá pólísì yẹn ò jìnnà sí bíbí, ká ló yanjú ẹ̀.
Ẹ ní sùúrù.
Tọ̀ wọ́n jẹ́ báràkì náà.
Ọlọ́pàá
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Wọ́n bá ń tẹ alákòóbá.
Gbogbo ilé ọ̀tọ̀ lílé tí mo bá bọ̀ ọ̀tọ̀ nìkan tí mo tún
Alákòóbá. Ó lè, ó lè, ó lè, ó lè. Ẹni tó bá rí báyìí kò ní mọ̀ kó lè ní. Ah, bó ṣe wà yìí kò lè mọ̀ kó lè ní.
Kì í ṣọlẹ̀.
Ojú rẹ̀ ojú lè rárá rárá. Ẹ wo nǹkan, ó yá, bá ń tẹ, ó yá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Máa fún yín 15 million báyìí. Màá wá fún yín ní nọ́mbà tí mo lò ń sìn, so ẹ pè mí, màá wá fún yín balance.
15 million. Ṣé ìjó pé tí mo lè fún 2 million tó kù? Ó yá, má ṣe yọnu, mo tún lè wọ ọtí báwọn, ó yá, dandan.
Èmi náà ti ń wá yín
Ó wá mi, ó wá mi jọ, ó wá mi. Ó lè ní, ó wá mi, ó lè ní, ó wá mi.